Ọba Adédàpọ̀ ò mọ̀ sẹ́yẹ òṣòro
Ikú ọ̀gbà kankan kọ́ farabalẹ̀.
Rẹ̀ ràdàràdà wọnú omi.
Èyí títí.
Sojú rẹ̀ ràdàrà.
Wọ́n ní tá a bá ń rántí ẹni tó wà láyé, ó yẹ ká máa rántí àwọn tó ti lọ sí alákejì náà. Ẹ rántí Lèkínsìn, ẹ rántí ẹ, Lékan Ládàpọ̀ lórúkọ ẹ̀ gangan, ṣùgbọ́n Lèkínsìn náà máa ń pè nínú fíìmù nígbà yẹn. Lèkínsìn, very very popular. Ẹ rántí ẹ tó máa ń sán wa láwọn odù oríṣiríṣi báyìí. Ó lè sọ pé òun lọ ṣe meeting ní ìlú kan ní India pẹ̀lú ọba kan. Ó lè lóun lọ sí ìlú kan tí wọ́n ń pè ní Sivolosteki. A ṣáà máa dárúkọ àwọn ìlú tí ò exist. Ó lè lóun lọ ṣe meeting pẹ̀lú president ibẹ̀ ní year kan tóun travel lọ sí kinní kan. A máa dárúkọ oríṣiríṣi àwọn ìlú tí ò exist, àwọn òyìnbó bú tí ò nítumọ̀ ló máa máa sọ. Lèkínsìn, he was a very popular actor tó dẹ̀ wà highly talented. Lára àwọn òṣèré tá a ti pàdánù ní orílẹ̀-èdè Nàìjíríà ni. Àwọn èèyàn tí wọ́n bá ń wo àwọn home videos tó ń jáde níbi 90s, especially 90s, kò sí kán má mọ Lèkínsìn, because ní gbogbo 90s yẹn, kò sí kán fẹ́ dárúkọ àwọn artist tó wà ń ta ní gbogbo time yẹn kán má rántí dárúkọ Lèkínsìn. A lè sọ wípé comedian ni. Apart from comedy, ó tún máa ń take àwọn roles míì tó jẹ́ serious roles. By and large, Lèkínsìn was a very popular actor ní Nàìjíríà. January 2012 ni ó dàbí ipò kú, bóyá January 25 or January 26, 2012 la dédé gbọ́ pé Lèkínsìn kú. Everybody was surprised because he was such an actor tó wà highly talented. Oh no, Lèkínsìn was highly talented. Bí Ọláìyá Igwe bó ṣe máa ń pààyàn lẹ́rìn tó jẹ́ pé ó lè play comedy role, ó lè play any other roles náà, the same thing ní Lèkínsìn náà nígbà yẹn, especially bó ṣe máa ń dárúkọ àwọn ìlú tí ò exist yẹn. Òun lọ bá president kinní kan, òun lọ bá ṣe meeting ní 1970 kinní kan, òun travel lọ sí ìlú kan lójú òfurufú, òun rí kinní, àṣà máa sọ oríṣiríṣi. Tẹ́ bá dẹ̀ wo fíìmù Ajílẹ̀yẹ Kòtò Ayé, Lèkínsìn wà ń bẹ̀. Òun ló ṣe ọba nínú fíìmù yẹn, Kòtò Ayé, tí àwọn ẹlẹ́yẹ tí wọ́n dojú ìjà kọ tó fi lóyún, odindi ọba àlú tó lóyún, ọpẹ́lọpẹ́ Àbíjà lára ẹ̀ nínú fíìmù yẹn. Nínú àwọn artist tí wọ́n make 90s wa tó wà very very lovely ní Lèkínsìn. Even gan títí lọ wọ bíi 2010, 2012, gbogbo time tó kú yẹn, he was still very active. But níbi time kan, bóyá láàrin 2007 sí bíi 2009, ó sick gan for almost 3 years tó jẹ́ pé ààrí nínú films, but ó dẹ̀ survive ẹ̀. Cancer of the lungs la gbọ́ pé ó ní nígbà yẹn tó fẹ́ẹ́ pa á. Àmọ́ ẹni tọ́lọ́run ò bá pa kò níbi tó ń lọ. Lẹ́yìn ọdún 3 tó ti survive cancer of the lungs yẹn ló ṣẹ̀ wá kú ní 2012. And gbogbo time tó sick yẹn, tó ní cancer yẹn, kò sẹ́ni tó believe pé ó máa survive torí pé terminal disease ni. One other bad story tá a gbọ́ nípa ẹ̀ nígbà yẹn ni wípé he was an addict. Ó máa ń take drugs gan, especially cocaine. And gẹ́gẹ́ bí ọmọ ẹ̀ ṣe sọ, first child ẹ̀, nínú interview kan, ó nígbà tí Lèkínsìn travel lọ sí India, I think he went to India for one course that has to do with acting or something like that. So nígbà tó máa padà dé, ibẹ̀ yẹn ló ti develop interest nínú cocaine. Ó fi cocaine yẹn sílẹ̀, then later ló wá ní cancer of the lungs. Wọ́n dẹ̀ dùdùdù ńgbà yẹn, ó survive ẹ̀. After 3 years ló ti survive cancer of the lungs. According to what we heard, ó kàn complain of tiredness, so wọ́n dẹ̀ ní kó lọ sí hospital. Ó dàbí ẹni wípé on the way to the hospital gan ló dákẹ́ sí. So by and large, Lèkínsìn was one of the artists tá a enjoy nígbà tá à ń dàgbà, and irú àwọn bẹ́ẹ̀ yẹn kò yẹ ká gbàgbé wọn. Mo mọ̀ pé bèmi ṣe rántí ẹ̀ yìí, àìmọye àwọn èèyàn náà ni wọ́n máa rántí ẹ̀ wípé àwọn máa ń wò nínú fíìmù nígbà yẹn. He made our 90s and he was such a talented actor. Ibikíbi tí ó bá wà, Lèkínsìn, ilẹ̀ rẹ̀ ni o. Ọlọ́run kó wà pẹ̀lú àwọn ọmọ tó fi sílẹ̀ sáyé lọ, ìyàwó àtàwọn mọ̀lẹ́bí ẹ̀.
Document náà ni.
It's okay. In fact, mi ò doubt yín o. Orúkọ tẹ̀lé ní kí n kọ ni mo kọ sí.
Sanya Owibe, thank you very much.